Aṣíwájú Tinubu àti Yunifásitì LAUTECH lÓgbómọ̀ṣọ́. Bóṣèlú bá ti wọnú ohunkóhun, kínní náà sì bàjẹ́ pátápátá. Kò sóhun táwọn olóṣèlú ò lè lò láti fi gbayì tàbí láti fi wórúkọ kórúkọ wọn. Bí wọ́n bá sì ti lo kinní náà tán, bí wọ́n bá ti gbayì tí wọ́n fẹ́ gbà ń bẹ̀, tí oyè àtorúkọ wọn ti tún lé gbà kan sí, ó parí nìyẹn. Wọ́n ti yíjú wọn kúrò ńbẹ̀, wọ́n ti yíjú síbòmíì, wọ́n ń bá tiwọn lọ nìyẹn. Ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Tinubu àti iléèwé gíga LAUTECH ìlú Ògbómọ̀ṣọ́ tí ṣòro dé bá báyìí lèyìn ó rò débẹ̀, nítorí kò yẹ kí iléèwé náà kú báyìí rárá. Nígbà tí wọn yóò fi Tinubu jẹ bàbá àṣàlẹ̀ pátápátá, chancellor fún yunifásitì lọ́dún 2012, ó dàbíi pé kò sẹ́lòmíì ilẹ̀ Yorùbá wa mọ́, àti pé níbi tágbára ti bẹ̀rẹ̀, níbi tó sì parí sí náà nìyẹn. Ohun kan táwọn èèyàn mọ̀ ń gbà náà ni pé àwọn gómìnà méjèèjì tí wọ́n ń ṣàkóso yunifásitì yìí tí wọ́n fi Tinubu joyè ò ṣe nítorí ìdàgbàsókè tàbí nítorí ojúṣe tí bàbá àṣàlẹ̀ máa ń ṣe fún yunifásitì. Àwọn ṣe nítorí ọ̀rọ̀ òṣèlú, wọ́n ṣe nítorí àti fẹ̀mí ìmoore hàn ṣàṣíwájú Tinubu tó sọ wọ́n di gómìnà ni. Bẹ́ẹ̀ ipò bàbá àṣàlẹ̀ fún yunifásitì kì í ṣe ipò téèyàn fi ń ṣe sàárà. Bẹ́ẹ̀ ipò téèyàn ń gbé lẹ́ni tí ó lè dìde fún yunifásitì yìí, tí ó lè jà fún yunifásitì náà lọ́jọ́ ìṣòro lọ́wọ́ ni. Ìṣòro ló délẹ̀ fún LAUTECH yìí. LAUTECH ò rówó oṣù san, kò rówó ṣàwọn tó yẹ kó ṣe. Àwọn tíṣà ń daṣẹ́ sílẹ̀ ń bẹ̀, àwọn òṣìṣẹ́ tí kì í ṣe tíṣà ń lérí, àwọn dókítà láwọn òṣìṣẹ́ mọ́, àwọn ọmọléèwé ò sì gbádùn ara wọn. Bóyá ní iléèwé míì wà tó tún níṣòro tó tó bẹ́ẹ̀ yẹn ládùúgbò wa. Nírú àsìkò yìí lèèyàn ń mojúṣe chancellor. Bí Tinubu bá ń ṣe kinní kan fún yunifásitì yìí ń kọ̀rọ̀, àbí tó ti ṣe é fún wọn, kinní náà já gbangba. Ohun tó sì jẹ́ kó já gbangba ni pé kò tíì tó, kò tó nǹkan rárá. Àsìkò yìí ló yẹ kí Tinubu ṣètò ìkówójọ ńlá fún yunifásitì yìí, kó káwọn ọ̀rẹ́ rẹ̀ olówó jọ, kó gbéjọba àpapọ̀ dìde, kó ṣèjọba àpapọ̀ nídìí, kó gbá àwọn kọ̀ǹtráktọ̀ tó jò ní wọ́n fẹ̀yìntì dìde, kó náà kó nu owó ńlá tó wà lọ́wọ́ ẹ̀ kalẹ̀, kó ṣètò ìkówójọ onígba bílíọ̀nù fún yunifásitì LAUTECH. Ó dájú pé bí Tinubu bá káwọn ọ̀rẹ́ ẹ̀ jọ tó sì lágbára tó nídìí òṣèlú, bí yunifásitì yóò bá rí gba bílíọ̀nù yìí, ó ṣeé ṣe kí wọ́n rọ́gọ́rùn-ún, ó wá kéré tán wọ́n ra 50. Bùkátà kékeré kọ́ nírú owó bí ó gbọ́nú ọ̀rọ̀ yunifásitì yìí. Títí ayé kò sẹ́ni tí ó gbàgbé orúkọ Tinubu. Nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ yunifásitì yìí tí wọ́n fi MKO Abiola ṣe bàbá àṣàlẹ̀ àkọ́kọ́, tówó sì níyì dáadáa, Abiola ṣètò ìkówójọ ńlá kan fún yunifásitì yìí. Owó tó sì rí fún wọn lẹ́ẹ̀kan náà súnmọ́gún mílíọ̀nù. Bí 30 ọdún sẹ́yìn nìyẹn. Yunifásitì náà sì rówó ọ̀hún lò fún nǹkan mèremère. Lára ohun tí wọ́n ń fipò bàbá àṣàlẹ̀ ṣe fún yunifásitì nìyẹn o. Ipò náà kì í ṣe fọ́rọ̀ òṣèlú rárá. Aṣòfin Oyèbánjí Lágúnjú ti ní káwọn aṣòfin tó kù nílé-ìgbìmọ̀ aṣòfin Ọ̀yọ́ pàṣẹ fún gómìnà Abíọ́lá Ajímọ̀bí kó lọ́ọ́ bá Tinubu láti ràn wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n kì í ṣèrànlọ́wọ́ lọ́rọ̀ náà, ojúṣe tó yẹ kí bàbá àṣàlẹ̀ ṣe ni. Tàbí kí ni Tinubu ò máa wí? Bí yunifásitì LAUTECH bá torí ẹ̀ fọ́, kò ní í ṣe é gbọ́ sétí. Ó ṣojú mi kòró nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.